Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
La ilaha illallah Muhammad sallallahu. Àmín. Gbogbo àdúrà tá a ṣe pátápátá, kí Ọlọ́run ọba kó bá mú lọ sílé àṣẹ.
Amina.
Wọ́n ní lẹ́yìn rábà náà, àmàlà ló kù, àbí? Latifat.
Sir.
Ìwọ ló ṣe oúnjẹ fún mi lánàá, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Toyibat, tọ́nà ẹ̀ ló kù lẹ́nu, ok?
All right, sir.
Aláàjì, bó ti wù kó rí, ìṣe máa help wọn sir.
Anyway, èyí tó bá wùn kẹ́yìn méjèèjì ṣe, tèmi ṣáà ni pé kémi ṣáà ti jẹun, ok? Ẹ ṣe àmàlà tó dáa fún mi. Ẹ̀fọ́ yẹn, ẹ jẹ́ kó ní gbogbo nǹkan tó máa ní tètè.
Ọ o o o ẹ ẹ ẹ ẹ ọmọ ẹni máa lógún ẹni bóbi bá bọ́ ọmọ wí kó yà gbọ́ ni kó má ba lè rí parun mà ní bó bá dọ̀la ní ogun mi ní.
Mo ti wọ̀ ẹ́ nílé tẹ́lẹ̀, wọ́n ní tàbí báyìí ló wà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bíbá ni mo jókòó sí, mo kàn ní kí n máa flex pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni.
Láìla. Simbiat, ìwọ dídí ọmọ Mùsùlùmí, wo àwọn tó jókòó tì, sìgá lọ́wọ́, ìwọ náà wo nǹkan tó gbé dání. Allahu Akbar.
Toibat, mo ní láì kó máa bí mi nù. Ah, kí ló dé tó ń embarrass àwọn ọ̀rẹ́ mi báyìí? Mo like ẹ o. Ah, tí ẹ ọkọ wá jókòó náà.
Ilé bọ́rìn sí mi ni mo ṣe ní kí n wá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí ebi ò ń ṣe ibi tí mo ti lè ṣeré, jẹ́ kí bóyá kí n máa lọ.
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, àwáwí ni. Sórí bí mo ṣe jẹ́ mùsùlùmí, tí wọn náà jẹ́ mùsùlùmí, làwọn náà jẹ́ mùsùlùmí. Ah, a kàn ní ká jókòó síbẹ̀ ká máa flex ni náà. O ṣé bó ṣe rí wa tá àmọ́ sí yẹn, ìyẹn mí ni pé bóyá nǹkan tá à ń ṣe yẹn ò dáa ni. Ah ah, wàá dẹ̀ máa kàrámọ̀ gbogbo nǹkan, mo like ẹ o. Gbàdúrà sí insist pé o ò ní jókòó yẹn, kò sí problem. Ọ̀rẹ́ wa kan ó fẹ́ ṣe báchief alẹ́ ìdè ló fẹ́ ṣe, but màá fẹ́ kí mi àti ẹ̀ka dìjọ lọ. Mo lè wá ṣọ́ọ̀pù tó bá débẹ̀, ó máa enjoy ara ẹ̀ gan, as in iná fàájì gbogbo ayé òun la máa ṣe níbẹ̀. Àjọ ń lọ ni. Mo like ẹ o. Ṣọ́ra àwọn tó ń wo yìí, àwọn yẹn gangan ló máa pour champagne. Wo ibẹ̀ yẹn, àwọn ló máa mú bẹ́ẹ̀ dùn. Tó bá ń sọ pé ṣé wọn ò ní lọ ni, ah, ó fọ́n ni. Káwa tó débẹ̀, àwọn gangan ti gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀ náà? Ọmọ yẹn sì pè.
Kí ló máa ń ṣe ẹ? Wàá lè máa sọ̀rọ̀, máa fi ṣan sí mi, ò like ẹ.
Wo èsì wa sọ̀gbẹ́ni tẹ̀ mọ́lẹ̀ o. Lẹ́ẹ̀fà gbogbo òṣìgbọ́n náà. Àwọn yẹn jókòó síbi látàrọ kàn ń wò wá bí bàtà kó gbẹ bá a ṣá.
Nítorí àtipẹ́ ń bí ló fa Kúdírà Simbiat tó tó di MKO ẹjẹ́ àṣìlá.
Wọ́n sọ̀gbẹ́ni kí a máa lè máa sí ní àbí sí ní àbí òṣì.
Wọ́n wà jẹ́ káwọn ọ̀rẹ́ mi máa bínú. Àwọn tó ń wò yẹn eléyìí mọ̀ wọ́n. Mi ò ní láì kó máa bójú wọn jẹ́, ó ti ń bójú wọn jẹ́ jù. Àwọn ọmọ ìwà ọmọ oró ni wọ́n máa yé ni wọ́n.
Mo fẹ́ tètè lọ parí nǹkan tí mo ṣe kí n lè máa lọ tajud.
Ah ah ah, òótọ́ ni, tètè lọ parí gbogbo nǹkan tó ń ṣe. Tó bá ti ṣe tán, kò tètè bọ́ sọ́nà torí ilẹ̀ ti ṣú. Èmi àti ẹ̀dẹ̀ níbi tá à ń lọ lọ́la dùn, torí Ọlọ́run má fojú mi sọ́nà, má pẹ́ dé o. Tètè parí ẹ̀kọ́, tètè bọ́ sọ́nà, ilẹ̀ iṣu ọ̀dà.
Your body give me thunder. Girl, I can follow you bumper to bumper. Girl, I can follow you bumper to fender. Oh, baby, you want your waist. Girl, I promise to be your defender. Girl, I go love you January to December. Girl, if them hate them back to sender. Oh, baby, you want your waist. Oh, baby, you want your.
No be you I carry come, but now you I go carry go. Sisi agbarigo, yeah, yo way. No be you I dey check on no, but now you I wanna know, no, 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 no. Sisi Ferrari, oh, yeah, yo way. Baby sweet, yeah. Baby nice, yeah. Baby to the do the do, all the quite tight. Show me more sexy, my little boy running. Ó ti mọ̀ kó dẹ̀ wá pa, ó wá fẹ́ máa bùkà sẹ́mi. Wojú o, yeah, lelelelele. Baby kò yá wojú o, lelelelele. Kò yá wojú o,
Jíjọ́ mi o, kẹ́ máa lọ bí ti Indomie o. Ẹ má jíjọ́ mi o, ẹ má jíjọ́ mi o, ẹ má jíjọ́ mi o, kẹ́ máa lọ bí ti Indomie o. Fáṣọlá jíjọ́ mi o, óyá jíjọ́ mi o, ẹ má jíjọ́ mi o, kẹ́ máa lọ bí ti Indomie o. Tinubu jíjọ́ mi o, óyá jíjọ́ mi o, Ọ̀tẹ́dọ́lá jíjọ́ mi o, kẹ́ máa lọ bí ti Indomie o.
I dey kill mosquito well well. Mo payan, mo gbádùn very well. I no mind any corner well well. Even if na robo epa very well, very well, well well. Lọ́la wọn sọmọ yìí.
Ọ̀la. Alájà! Alájà! I'm going to report you to your husband. Àná ẹ̀ ó bad. Ẹ̀yin ọmọ ebe ebe bàbá information. Alájà!
Ṣé ọmọ ti tèmi lélẹ̀? Ọmọ mi rèé.
Ó bad.
Jàgídíjàgan kò báyé pẹ́.
Ah.
Ah, ó máa ń sọ ní lórúkọ tí ìjà máa ń yọ. Ọmọ ẹ̀gbọ́n tó bí ọ, ẹ̀ṣẹ̀ tó bí ọ, abáwọn láyé ni wọ́n lè ti wá sí gbọ́. Ẹ̀gbọ́n tó bí ọ, ọmọ lè gbọ́ tì
Kí ni mo fẹ́ máa sọ fún bàbá ẹ̀? Ṣé ẹ fẹ́ lé mi lé ọkọ ni? Dájúdájú ẹ fẹ́ gbadé lórí mi báyìí. Dúró, ṣé mo tún lẹ́nu míì tí mo fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ju tí mo bẹ́ẹ̀ sọ yìí gẹ́gẹ́ bí òbí, ó dẹ̀ kọ́ ó lónìí gbọ́, òun bá rú eléyìí káàkiri. Òun náà dẹ̀ gbójúgbóyà, ó wá sínú ilé wa, ó wá sọ̀pọ̀tì ẹ. Ẹ fẹ́ gbadé orí mi kú ò kọ́kọ́ lé mi kú ò lé. Ẹ lè kó bá mi, ọlọ́mọ, ẹ lè kó bá mi, torí mi ní sọ́jú bí mo ṣe sọ yìí lọ.
Ìwọ ṣé wọ ni? Àbí wọ kọ́?
Òun ni o.
Wọ́n bó ṣe jókòó, ìwọ ni ṣọ̀tàn tó fẹ́ kó bọ́ mọ́ mi. Ẹ wọ́n mọ́ tí mò ń bá sọ̀rọ̀ tó jókòó. O tún kúrò sẹ̀sẹ̀. Ẹ Tọ́ìbàt, Tọ́ìbàt, ṣé nǹkan tí mo kó ẹ, nǹkan tí a kó ẹ nínú rẹ̀ ìlànà ẹ̀sìn Islam, ṣé lélẹ̀ tó ra wọlé yìí? Ọmọ Mùsùlùmí, wọ́n mú ọtí, wọ́n obìnrin, wọ́n mọ tí wọ́n. Jọ, kí ló ń jókòó ṣe nulẹ̀ mi? My friend, get up, get up. Kí ló ṣe? Kí ló fi ẹ pè? Bí wọ́n rò pé mi ò lè nẹ́ni. What are you feeling like? My friend, bọ́sí right, bọ́sí, bọ́sí, come here.
Ah, Alájí, ah, ah, kí ni?
Ẹ Tọ́ìbàt, ẹni tó mú wá lórí ló ń pè mí ní Aláàjì ha. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Èmi ní Aláàjì ha. Ọmọ ẹ̀ ń pè, ó ń pè mí ní Aláàjì ha. Ọmọ tó mú wá ń pè mí ní Aláàjì ha. Ọmọ ìṣètánì ho, èmi ò ń pè mí ní Aláàjì ha.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ bí mo ṣe ń wọ ẹ, bí mo ṣe ń wọ ẹ, òun náà ni kò ṣe bọ́ sàkún ẹ kò ní mú ẹyà bọ́ síta, ẹ̀yin méjèèjì bọ́ síta.
Alájà. Tó bá tún pe alájà, máa fi kàbá, máa fi ṣépè fún ẹni ẹ̀yin ọmọkọ́mọ yìí, kó má jẹ́ kí n fi ẹ́ ré.
Alájà, tẹ̀lé, oya, tẹ̀lé tẹ̀ bá.
Alájì, èwo tèmi bẹ́ẹ̀? Èmi kọ́ mo ṣàlájì ha, èmi kọ́ mo ṣàlájì ha, àwọn ọmọkọ́mọ yìí ni. Alájì ha. Hello, ọkọ mi. Yes, àlàáfíà ni. No, kò sí nǹkan kan lọ títí. Kó má bàa sí náà ni mo ṣe pè yín. Ọ̀rọ̀ Alájì ni mo fẹ́ sọ. Ṣe rí ọmọ ló ṣẹ̀, a dẹ̀ mọ̀ pé ohun tó ṣe ò dáa. Ẹ bá mi bẹ̀, ṣàánú mi torí Ọlọ́run. Kó má di ohun tá a máa lọ́mọ yìí síta tó máa di tó máa dọ̀rọ̀ wá bá wa, tó máa di ohun tó yẹ pé máa kábàámọ̀ tó bá yá. Ó dáa, mo ti gbọ́ mà. Kò sí lẹ́sìn, ó ti jáde, àmọ́ kò ní pẹ́ dé. Ẹ wo, tẹ bá ti ń bọ̀ yọkọ mi, ẹ ṣáà má ṣe bẹ́ẹ̀ pé mo ti bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kò ṣe bẹ́ẹ̀ pé ẹ bá wa lẹ́nu ẹ̀ náà ni. Ẹ pè mí tẹ bá ti ń bọ̀. Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Àná kò burú, kò burú bẹ́ẹ̀ ni.
Mo máa ní láti rí yín ní kíákíá, ìyẹn lọ́la. Kò See, ó dẹ̀ tún wà. Mo fẹ́ change will mi. Mo fẹ́ change nǹkan tó wà níbẹ̀. When you come, we discuss everything. Àbí? Okay. Ọmọ tó bá ní òun á bá irú mi ní ojú jẹ́, òun á bà mí nínú jẹ́, èmi gan pa lẹ́kún. Lójú ayé mi kí n tó kú ni máa ti pa lẹ́kún. No, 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 kò sí problem. Let's just discuss tomorrow. All right. Yeah, what's up? Wọ́n èmi lọ́mọ kan sọ di oníyẹ̀yẹ̀.
Ọ̀gùn wa ni. Ó ó ó ó ẹ ẹ ẹ ọmọ ẹni máa lógún ẹni. Bóbi bàbá ọmọ wí kó yà gbọ́ ni kó má balẹ̀ rí pa.
Ọmọ àlè. Wo ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fún mi. Ṣé pé daddy dídí wo ẹ sùnsùn, wọ́n dẹ̀ lanu pé ẹ ní ọmọ àlè? Ah, ah. Àbí wo ìgbà táwọn àtàlájà dìjọ wà, wọ́n rí wípé alájà ń rin àwọn ìrìn kan tí kò mọ̀, òun ni wọ́n ṣe fíò pé àwọn kọ́ láwọn bí ẹ.
Àwùsùbìlà. Ṣó ti wá rí nǹkan tó wá funny jù ni pé any small thing báyìí nínú ilé, ọmọ àlè ni. Any small thing, ọmọ àlè ni. Ó tiẹ̀ ti sú mi, I'm fed up.
Ọ̀rẹ́, ìwọ náà máa wò, torí pé o ṣì ń gbé pẹ̀lú àwọn parent ẹ̀, òun ló fẹ́ dàbí ìgbà pé àwọn ìwọ̀sí kéékèèké kan fẹ́ máa kàn ẹ́. Ìwọ náà wo bó ṣe dàgbà tó yìí, kó yẹ kó o ṣe wà lọ́ndà wọn. Wò ó, sórí mi tó ń wò yìí, I'm living large. Èmi nìkan ni mò ń dágbé, mi ò dẹ̀ rí ìnira nínú ilé mi rárá. Ṣé wàá fẹ́ gbọ́? O feel free ní anytime, any day láti wá kí mi nílé àbí láti kọ̀wé wípé o fẹ́ wá máa bá mi gbé. Ṣé bọ́ọ̀rẹ́ la pera wa? Ṣé o máa sọ fún mi pé o need help mi, máa sọ fún mi pé mi ò lè ṣe fún ẹ ni? Ẹ́ why tó ń dull ara ẹ? Stop dulling yourself. Jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Sórí by the time tó wá bẹ̀rẹ̀ sí ń gbé pẹ̀lú mi, tí wọn náà bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́, tó ń mú owó wá sílé, wo daddy ẹ̀ máa fà ẹ́ lójúmọ́ra ni. Sórí gbogbo ariwo tó ń pamọ́ yẹn, gbogbo yẹn sọ pé ọmọ àlè ní ẹ̀yìn tí wọ́n ń kọ àwọn orin tí ò dùn sí ẹ nínú etí yẹn, ah, wo kò ní sí gbogbo yẹn mọ́. Àwọn máa fà ẹ́ lójúmọ́ra. Ìwọ mọ̀ wípé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, òun làwọn òbí ẹ̀ máa ń yìn ní. Ah, ọ̀rẹ́, má gànra ẹ̀. Wake up.
Má máa rò.
Wàá tún máa rò.
Má máa rò nítorí alájà.
Pẹ̀lẹ́ ọmọ alájà. Anyway, máa ṣàfihàn kó wake up. And àwọn Yẹ́misí wọ́n ní kí n máa kí ẹ, gbogbo wa la miss ẹ pátápátá.
Màá dọ́dọ̀ yín ní Sunday.
Ah, má pẹ́ kó tó débẹ̀ o.
Toibat, ṣé màá bá ẹ sọ̀rọ̀ tí má ṣe bó ṣe tó? Tí bàbá ẹ bá tiẹ̀ ń bínú tó ń sọ̀rọ̀ tó ń sọ pé kinní kan gbúdọ̀ lọ gbúdọ̀ lọ, ìyẹn ló máa mú ẹ kó kẹ́rù kó nu lé bàbá ẹ̀. Mo bèrè ní iṣẹ́ títọ́ yẹn ni.
Ẹ wo alájà, inú ilé ilẹ̀ wa tálájì máa ń pè mí lọ́mọ àlè, ọmọ àlè always.
Kí ló ń ṣe ẹ́? What is wrong with you? Ó ń pè ẹ́ lọ́mọ àlè. Ṣé wo mọ̀ pé ńgbà tí jáde lórí dòwe ni? Ọmọ àlè tó ń kàn ń pò ń pọ̀ ọmọ àlè ni. Ṣé mi ò mọ̀ pé mi lèmi bí ẹ ni? Àbẹ́ mi ò mọ̀ bàbá tí mo bí ẹ fún? Inú ló ń bì. Ìwọ náà tiẹ̀ wá òwúwà òwúwà tí bàbá ẹ lè fi dáríjì ẹ. Òwúwà ọmọ ni tó fẹ́ gbọ́ nǹkan tí bàbá ẹ ń sọ. Tó bá tiẹ̀ ń pèèyàn lólè, kò ní máa gbọ́ ọmọ ẹran jó. Níṣẹ́ ló mọ́ ọmọ ẹran ló ń kẹ́bìtì ló ń kẹ́bìtì, ẹrù ló tún kó yìí lọ. Níbo ló ń lọ?
Ẹ wo alájà, mò ń lọ, mò ń finú ilé ilẹ̀ ibi bá ilẹ̀ wà tọkọ yín dẹ omi síta tọ́nà òun fẹ́ padà bá mi nínú ilé yìí mọ́, mò ń lọ.
Mo wá pa láṣẹ fún ẹni o, gẹ́gẹ́ bí ìyá tó bí ẹ sáyé, o ò ní kú ònú lé Taibat, o ò ní kú ònú lé àfi tó bá fẹ́ rójú púpọ̀ èmi náà.
Ẹ wo alájà, ẹ jẹ́ n sọ fún yín, mò ń lọ. Ọlọ́run aṣọ lọ wà ní rè.
Toibat, sọ àbọ̀mọ̀ ìsọ̀rọ̀ tí Toibat.
Ọmọ ẹgbọ́ tó bí ọ, ó ṣe pàtàkì ọ. Ó ó ó ó ẹ ẹ ẹ ẹ ọmọ ẹni máa lógún ẹni. Bóbi bàbá ọmọ wí kó yà gbọ́ ni, kó má balẹ̀ rí parun mà ní. Ó bá dọ̀la ní ogun mi ní. Ọmọ tó bí ń bá wí tí yóò gbọ́ tó bí ọ ẹ̀gbọ́n náà kí ló máa yà lọ́la? Òbí sọ tiwọn, wọ́n wí tiwọn, ṣe bóyá kọ́ mọ̀ gbọ́.
Ọ̀gbẹ́ni wá dá mi sí, èmi ò lọ mọ́. Èwo lórí burúkú? Ọ̀gbẹ́ni gbogbo Ṣé wàá òkè ṣá?
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ wá wò, ẹ wá wò bírèkì yẹn.
Bírèkì wèrè wo ni mò ń wò? Ẹ̀jẹ̀ ní wọ́n fún kó máa tẹ̀ mí ṣẹ́rù bí àmọ́ gọ̀ ni. Olórí burúkú gan. Ẹgbẹ́ ni máa lọ jọ.
Wàláì mi ò tẹ̀yìn o.
Wèrè nílé ìṣá.
Títí bírèkì yẹn ni.
Ó ṣì máa lọ, ó ṣì jọ. Ó dẹ̀ ń tẹ̀ mí, ó dẹ̀ ń tẹ̀ mí, ó dẹ̀ ń tẹ̀ mí.
Ta ló mọ̀gùn tó bí àfìsí ilẹ̀ fọmọ tó bá lọ tán? Kó má má jẹ́ kọ́mọ ó sọnà ní màmá ni ó kò gbọ́ tóbi kò rí nílànà.
Kí ló dé? Ah, ó yá wèrè ni. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ẹ ó yá wèrè. Mi ò mọ irí náà, ẹ dẹ̀ ń gbá mi létí, kí ló ṣe? Ah, ṣé o lè bá mi fa ni? Èwo ní wèrè gan sí iná?
O rojú yìí rí, o rántí mi, wo lè rántí, wo rántí tó gbé mi lọ́lọ́kadà àbí tó kàn ń tẹ bírèkì tèmi fàyà gbé, tó ń tẹ bírèkì tí mo fàyà gbé, ẹ kò sí wàhálà.
Mo rò pé lórí burúkú ni ẹ. Ṣọlá bóyá gbá etí ẹ, ẹ kó lọ lè dá padà fún un. Ó dàbí season film lójú ẹ àbí mo rò pé wèrè ni ẹ.
Ọlápójóbìnrin ni èyí ṣe eléyìí kẹ, ọlápójóbìnrin ni àti ẹ̀yin náà ẹ wo.
Bẹ́ẹ̀ ni òṣì ẹsẹ̀ ńgbà tó bá jóbìnrin ńkọ́? Bó ṣe jóbìnrin yẹn, ó yẹ kí wọ́n lè ṣe kí ni, ó yẹ kó lè lọ opportunity yẹn pé à obìnrin lélẹ́yìí, kó lè ṣe kí ni, kó súnmọ́, kó lè chance ẹ̀, kó lè gbégbá tí fún bẹ́ẹ̀, kí wọ́n wá gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ mí báyìí, kó wá gbọ́ bóyá èmi gan mi ò ní bú ẹ bí ẹran ìrà. Bẹ́ẹ̀ mi ṣe wà, èmi fọ́ fún ẹ, mo dà sára fún ẹ, mo padà rí pé ó dà bó ṣe wà ẹ, ó tọkùnrin ṣe tó ní bá tọkùnrin ṣe ni ó yẹ kó lè ṣó kọlọ àwọn àlẹ́ padà jẹ̀yà ń bì báyìí kò yí ẹ.
Ṣọ́hun ni.
Òun gangan nìyẹn, mo dà mọ̀ pa, mo mark face ẹ̀ gangan ni.
Ó tẹ bírèkì alákọ̀ọ́kọ́, ó dára dé, òun náà dẹ̀yìn díẹ̀, 1.5. Ó tún tẹ lẹ́ẹ̀kejì, ó tún ṣe kíni, ó tún ṣe báyìí lé ẹ̀, 1.5. Ó ń lọ, ó tún ṣe báyìí lẹ́ẹ̀kẹta, 4.5. Ó tún wá mú wọlé, ẹ tún jọ ṣe báyìí, tún ṣe báyìí. Gbogbo owó ẹ ní sí tó ta ẹ, gbogbo owó ẹ ní sí 20K náírà.
Ẹ ṣé fẹ́ sọ pé òun mú wọlé?
Ìkúlẹ̀ mi ò mú wọlé o, yé yé, mi ò mú wọlé, yé yé.
Jàgídíjàgan kò gbáyé pẹ́. A ó máa ń sọ ní lórúkọ tí ò dá màmá ni ọ́. Ọmọ ẹ̀gbọ́n tó bí ọ́, ẹ̀ṣẹ̀ tó bí ọ́.
Hello?
Abáwọn láyé.
Yeah, Dr. Biola Duroja, ẹ ṣé, ẹ pẹ̀lẹ́. Ẹ àìwọ̀, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú. Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ní meeting pẹ̀lú àwọn oní mission wa, but kí n tó lọ ṣe meeting yẹn, ó yẹ kí n lè hook up pẹ̀lẹ́yìn sọ̀rọ̀ àríra. All right, sir. Ẹ ṣé, ẹ bá mi kí everybody. All right, sir. Ẹ ṣé, take care. Yeah, bye.
Ṣàlàfíà ni wọ́n wà?
Ah, no, it's fine. It's fine.
Alhaji, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ṣé látìgbà tí mo ti ń fẹ́ yín, ṣé ẹ rò pé bóyá mò ń rin ìrìnkúrìn, tàbí ẹ bá kébékébé lọ́wọ́ mi rí, tàbí bóyá mò ń jẹ nǹkan lẹ́yìn yín, tàbí àwọn ìwà burúkú tóbìnrin ń wù, ṣé mo ti wù sí yín rí ni?
Bóyá wọ́n ń rò bẹ́ẹ̀, àbí ṣé mi ń rò bẹ́ẹ̀?
Mo ní ṣe ẹ rò bẹ́ẹ̀ rí àbí ẹ máa ń rò bẹ́ẹ̀?
Mo ń ṣe ẹ̀rọ bẹ́ẹ̀.
Then kí ló dé tó yẹ pé tí mo bá ń bá yín sọ̀rọ̀, ẹ tiẹ̀ kí n fẹ́ máa wò mí bí ìyá ọmọ yín, bí ìyàwó yín? You love me. Alhaji, kí ló dé tá a fẹ́ lọ́mọ wa dànù? Mo dẹ̀ ń bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, kí la fẹ́ lè dànù fún? À ń lọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́. Tó bá máa da ohun tó máa dà tán, tiwa ló máa dà, tiwa ló máa ògùn náà kan ṣoṣo tá a ní. Ẹ̀yin Alhaji, ẹ̀ẹ́dẹ̀gbò tọ́lọ́hún àtọmọ ẹni àtọmọ ọlọ́mọ gan, bí ẹ̀sìn gan sọ fún wa wípé níṣe ni ká ta wọ́n nù, tàbí báwo bákan ni ká ṣe wọ́n, ká fọwọ́ tó bá wọn wí, ká dẹ̀ fi tòsì fà mọ́ra ni. Ohun tí ń tẹ̀sìn kọ́ wa nìyẹn. Èyí tẹ̀ ń wò ní wáyé, Alhaji, ẹ̀rù ti ń bà mí torí kò yé mi mọ́.
Ó mọ̀ wípé tá a bá ṣọ́ra, Faibat òun fúnra ẹ̀ ní ó di ṣàìtàn tó máa jẹ́ kí èmi àti ẹ̀ ká kọsẹ̀. No, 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 no. And you're not telling me pé ẹ̀sìn ò kọ́ wa bẹ́ẹ̀ yẹn. You don't teach me that at all. Nǹkan tí ẹ̀sìn tèmi kọ́ mi ni pé tó bá jẹ́ pé ọmọ bíbí inú mi ló bá fẹ́ jẹ́ kí n má rí ojú rere yálà, even kó jẹ́ ìyàwó mi, Màá mú un kúrò lójú ọ̀nà kó jẹ́ kí n rí ni. And that is what your daughter has done. You wọ́n lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Oh, you may be right, but you are wrong. Ọmọ burúkú wa lè lé sọ́dọ̀ ẹkùn, àkànní jẹ́ kẹ́kùn yẹn pàjẹ́ ni. Tá bá ti lé sọ́dọ̀ ẹkùn, káyé ọmọ burúkú má bàa bàjẹ́. Àwa ní kẹ́kùn bá wí díẹ̀, àwa sáré gbà lọ ẹkùn kẹ́kùn má bàa pa. And that is what we have done. So please, please, Khadijat, má ever raise issue pé kọ́mọ yẹn kó padà wá sínú ilé for now. Tó bá ti gbọ́, tó di pé wọ́n mọ̀, tí ó ṣe pé àwọn ọ̀rẹ́ ti tèmi, àwọn Muslim scholars tó rí mi bí role model, wọ́n á máa gbọ́ pé ọmọ tèmi ló wà ní club house, ọmọ tèmi ló ń jó, ọmọ tèmi ló ń bì, ọmọ tèmi ló ń wọ̀wọ̀ kú wọ̀, ọmọ tèmi ló ń wọ aṣọ tó ṣe ẹ̀yà sílẹ̀. Èmi wà ní ọmọ Alhaji Jamal. Ah, no, I will be like, oh, no, I will never ever take that. Anything tó bá ti máa obstruct me from getting there, then I'm ready to destroy such a thing. Masalam. Excuse me.
Ẹ̀gbọ́n náà, ó dàbí pé kí n fi tọmọ lẹ̀ kí n gbọ́ tàlàjì o. Nǹkan kan ti wà lára Aláàjì. Ah.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ayé ló fọ́ mi lójú, wọ́n tún yà mí ní adití o, ọkàn fún mi lóhùn kí n fi jó lóbùrò, ibi òun lẹ ti máa mọ̀ páyé ń ṣe mí.
Ìfẹ́ ọkàn mi.
Ojú ọgbẹ́ mi.
Ẹni bí ọkàn mi.
Ẹ kíndìnrín mi.
Iyọ̀ ayé mi. Ẹni tọkàn mi fẹ́, ọyún mi.
Ìwọ ara mi.
Ẹni bí ọkàn mi. Ìfẹ́ ayé mi.
Ẹ kíndìnrín mi. Ilẹ̀ ilẹ̀ mi. Ọ̀run mi. Gbogbo ohun tí màá jẹ́ láyé mi. Kí ni ìbàjẹ́? Ó ṣàkíyèsí pé ọjà wa lè nìjẹ́.
Ajé wà o.
Ọjà.
Ṣùgbọ́n báwo ni, ṣé ojú yẹn ò wò bàìbàì?
Mo kò lórí burúkú bàbá ẹ. Ojú ẹ wo ló wò bàbá. Ó rí pé látẹ̀kan gbogbo sóhun tí mi ò ń lò. Bí mo ṣe ń sọ Ẹ̀gbá ni mò ń sọ Ọ̀yọ́, ni mò ń sọ Lagos State.
Ṣé kò wá dání? Mo ní sójú ò tí máa yí.
Ìyá ló ń jẹ́ ojú mi ti náwó.
Ajé máa wà púpọ̀ lónìí.
Ajé wà.
Ọlọ́run ò ṣe.
Ẹ gbé owó yẹn kó kà. Kó kà. Ọwọ́ àmọ́ tó máa ṣẹlẹ̀. O máa bá mi ta, o máa sáré bá mi ta ayò kan. Kò yé. O máa ta ajá fọ́.
Ajá fọ́.
Ẹ wọ́n gbé kinní ẹ̀wà lọ́sàn-án. Ajá fọ́. Àsáré ta ajá fọ́. Wàá ta 16. Ẹ sorry, wàá ta 6, 7 àti 16. O gbọ́ èwo ni tẹ̀ ẹ́?
Ajá 4.
Ẹ̀hẹ́n, wàá kọ́ fẹ́ ajá 4.
4. 6.
Ẹ̀ wàá ṣẹ̀ lọ ta 6, 7, 16.
4, 6, 7, 16.
Ẹ o, ajá 4 ń sáré ju ajá 2 lọ.
Ah, ṣé nínú owó yìí náà?
Ah, báwo ló ń ṣe báyìí?
Àwọn máa ṣe bẹ́ẹ̀.
Àṣọ òun kò dáhà bá ti lè jẹ báyìí àti lock nìyẹn. Kò jẹ àárọ̀ lọ́jà. Àárọ̀ lọ́jà.
Bóyá kò ṣe ojú yẹn kó wò bá
Kó tún dà báyìí. Ó ṣàkíyèsí pé ó dà báyìí.
Mo ti yóò ti ń dà jù sáà. Kó wá ràn dáadáa, kó ràn, kó ràn, kó ràn.
Kó lè mú ṣe ń jù wá.
Ẹ
Ó jẹ́ olólùfẹ́ mi òun, olólùfẹ́ mi òun.
Ọmọ tó bí ń bá wí tí yóò gbọ́ tó bí ó ẹgbọ́n náà, kí ló máa yà lọ́la? Òbí sọ tiwọn, wọ́n wí tiwọn, ṣe bóyá kó mọ̀ gbọ́.
Alhaji Jamal, ẹ jẹ́ àgbọ̀lọ̀ tóbi.
Allahu Akbar.
Ẹ tún jẹ́ àgbẹ̀ tóbi.
Allahu Akbar.
Ẹ tún jẹ́ àgbẹ̀ tóbi.
Allahu Akbar.
Alhaji Jamal, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀. Nínú ẹnu tí Ọlọ́run fẹ́ràn, ara wọn lẹ́wà. Ní inú ẹni tí Ọlọ́run fẹ́ràn, ara wọn lẹ́wà. Alhaji Jamal, àṣé ó máa ń dáa tí wọ́n bá ń bá ọmọlúàbí sọ̀rọ̀ wípé ó tó, yálà bóyá ó lagídí lórí nǹkan kan ni àbí wọ́n ń bá a sọ̀rọ̀ lórí nǹkan kan ni tó jẹ́ pé kò dáa tí wọ́n sọ fún pé kó dẹ́kun ẹ̀, kó dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu, kó gbà bẹ́ẹ̀ kó ti tó. Nítorí pé igi tí wọ́n bá fojú rí náà gbà mí máa ń gúnyàn lójú. Alhaji Jamal, Ṣé ní ìgbà míì ẹ̀dá máa ń pinnu pé òun fẹ́ tó báyìí, òun fẹ́ tó báyìí, tó dẹ̀ jẹ́ pé ntọ́lọ́run máa ti kọ́ ọ lẹ̀ fún gangan fúnra rẹ̀ gan, n tó máa ju n tó ń lérò pé òun fẹ́ tó yẹn lọ. Torí ẹ̀ ló ṣe wà ní Kùrìyàn tá a pè ní kádàrá làáò akọ̀ǹkọ̀ dẹ̀. Àkọọ́lẹ̀ ẹ̀dá kò ní tà sí ẹ̀, kádàrá oníkálukú kò lè tà sí ẹ̀ o. Aláṣẹ máa gbogbo tí mò ń sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ ọmọkùnrin kan ni o, tó jẹ́ pé ìpinnu tọ́lọ́run bá ní fún ọ̀tọ̀ ni, ìpinnu tó ń fún ara ẹ̀ gan ní fún ara ẹ̀ ọ̀tọ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ rí i.
Ah, ẹ̀gbọ́n, ìmọ̀ náà pọ̀, ìmọ̀ náà pọ̀. Ibi tí ẹ sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Màá wá digest ẹ̀, màá digest ẹ̀. Mo sì mọ̀ wípé ihdina sirata mustaqim, àfinimọ̀nà lọ́wọ́n ọba.
Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu.
Ayọ̀ àti ìdùnnú ayé kò máa tọ́ má dààmú lẹ́rù o. Wọ́n gbójú lọ́wọ́ mi láǹkú máa.
Wọ́n gbójú lọ́wọ́ ọkọ mi láǹkú máa.
Mo rò wọ́n ya wèrè. Ó ní wọ́n gbójú lọ́wọ́ wa, ó ya wèrè.
Wọ́n gbójú lọ́wọ́ wa láǹkú máa. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Wọ́n gbójú lọ́wọ́ ẹ.
Láǹkú máa.
Ẹ ṣé máa o.
Ẹ ṣé máa dúpẹ́ o.
Lọ́wọ́ yé bí onípa yín o.
Àmín, àmín.
Ẹ ṣé o.
Ẹ ṣé máa dúpẹ́ o. Èlò náà fún wa. Mò ń kà. Wọ́n gbójú lọ́wọ́ ẹ láǹkú máa.
Wọ́n gbójú lọ́wọ́ ẹ
láǹkú máa. Èmi náà búyà o. Náà búyà o. Ọ̀dọ̀ náà búyà o.
Ẹ ṣé o.
Èmi náà búyà o.
Àti ẹ ṣé, Ọlọ́run ní febi pa yín o.
Wọ́n gbójú lọ́wọ́ mi là. Alájà. Ẹ̀mí mi sọ pé ẹlẹ́yà lọ́sùn máa dé ẹlẹ́yà lọ́jọ́ iwájú.
Olórí ibú.
Ọgbọ̀n lọ́wọ́ mi láǹkú máa. Wàá jìyà ń tó èmi lórí ibú àmì. Ọgbọ̀n lọ́wọ́ mi láǹkú máa.
Wọ́n gbójú lọ́wọ́ ẹ láǹkú
Ìwọ tó ń jó ṣọ́ọ̀kì níbi tó ti ń tọrọ bára. Èmi náà múyà o. Ẹ ṣàánú wa jẹ́ o.
Ẹ ṣàánú wa.
Ẹ̀rí kẹrin hàn o. Ẹ̀rí kẹrin hàn o.
Kí ló ṣe mẹ́?
We are corporate bara.
Decent bara.
Ẹ ń gba bára.
Ẹ ṣe rí ẹ ṣe kébé agbé àkànṣe àìdé tọrọ owó. Ṣe rí, I'm a musician, I'm a popular musician, very star and well organized music. I was on stage then. Ọlámídé, èmi ti la Ọlámídé pa. Mo ti la Pasuma pa.
Òótọ́ ni.
Mo ti la Saheed Òṣùpá àti Òbésèré, ẹ mọ Òbésèré. Mo ti la gbogbo wọn pa. Ó wá kó Alhaji Barrister. Ó kò kémi àkéyìn kí n náà kí ẹ pa. Àwọn èèyàn kan dé lójijì, ó kàn yìnbọn kìíní.
Kẹwù.
Wọ́n yìnbọn kejì.
Kẹwù.
Wọ́n yìnbọn kẹta.
Kẹwù.
Ìbọn bá fọ́ mi lójú. Òun ló yẹ kí n máa tọrọ bára. Wọ́n yìnbọn fún mi lákùúsá. Wọ́n yìnbọn fún mi lákùúsá.
Ẹ̀ẹ́n, wọ́n yìnbọn fún ẹ lójú, orí ẹ̀ ò dẹ̀ fọ́ àbí?
Ẹ àjẹsára, àjẹsára ni.
Ó nice bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tọrọ bára, ìyàwó ẹ wà sórí bẹ́ẹ̀ yẹn, ó wà sọ́rùn. Ìwọ náà lo decent palm tó wà òkè, àgọ́ ọwọ́ ẹ wà òkè àbí?
Ẹ gbọ́ lórí kan tó ní. Ẹ má ṣe bá wa wí o.
Fine bara, different bara ni.
Bùrọ̀dá.
Fine bara, different bara ni.
Ok, decent bara ni. Ó nice bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà dẹ̀ máa kúkú tó decent ní ìsìn báyìí. Ẹ ẹ ẹ BJ.
Ajá fọ́, ajá fọ́.
Ẹ jẹ́ ìjọba wà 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 wọ́n lè yìí.
Ẹ sà, Alhaji, fóònù yín ring, sà.
Ó ṣé. Hello? Assalamu alaikum. Huh? Toibat? Ó ṣe kí ni? Ẹ́? Hello?
Alhaji, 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 Alhaja!
Àwọn tó yẹ tẹ̀lé wa ṣá kó lọ pa tó gbèsè. Mo ti
Bóhunkóhun bá tán, yóò k'Olúwa mi nìkan. Bóhunkóhun bá tán, yóò k'Olúwa mi nìkan. Wassalatu wassalam.
Alhaji, ṣé ń gbé ògì yẹn wá? Ó ti ready. Ṣé báyìí gbé wá? Mo lè máa fún yín mu díẹ̀ díẹ̀ lórí bẹ́ẹ̀dì báyìí.
Ṣé má ti lọ gbé wá.
Ẹ̀jẹ̀ ń sìn ẹ̀ tíráì kẹ́ mú sí tó gbóná.
Mo fẹ́ rán iṣẹ́ kan, má lè ti rán ọ tán. Wá lè bá mi gbógi wá kí n fìfẹ́ mú.
Ok.
Darling,
Ọkùnrin.
Yóò rọ ọmọ mi, Toyibat. Ó sọ kankan nígbà tọ́rọ̀ iṣẹ́ bẹ̀rẹ̀. Ó ní ọmọ burúkú kò yẹ ká lè fẹ́kùn pàjẹ́. Tí mo yarí rántí pé irọ́ ló ń pa. Yeah, I made a mistake. Seriously, you are right. Kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Mo ti rí àṣìṣe mi torí pé bí bàbá yìí ni mo jẹ́, òbí wọn la jẹ́. Wọ́n lè ṣàṣìṣe, ẹran ara lè lò wọ́n, wọ́n fẹ́ yọ̀. Ẹ̀tọ́ tí wọ́n ní láti tọ́ wọn sọ́nà, kò yẹ kí n bínú tó yẹn. Mo ti bínú jù. So I really want to make amends.
Ó dàbẹ́, ó dàbẹ́, Alhaji.
I love my daughter so much.
I know you do.
And I want you to let her know that I love her so much.
Alhaji, fúnra yín náà lè máa sọ fún how much you love her. Ẹ̀yin náà lè máa sọ.
Ṣé ìfẹ́ tí mo ní sí i tó pọ̀ jù, òun náà ló jẹ́ kí n bínú sótọ́ yẹn. Kó jọ̀ọ́ kó má bínú. Mi ò fẹ́ kó ṣìnà. Mo bẹ̀ ẹ́ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Quran yẹn bá mi gbé fún ọmọ mi bá. Sọ fún pé mo ní kó kà á from the first page to the last. That's a path to success. Kó jọ torí Ọlọ́run ọba kó kà á.
Ẹ àpótí rán lé kí ó nígbà tó kọ́ tí ó fi bẹ́ẹ̀ kàwé lọ títí. At least ó ṣe òkà kí ó jalè, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Á kà kí ló ṣe tí ò ní kà.
Bó ṣe máa rìn láyé, bó ṣe máa ṣoríire, gbogbo bó ṣe máa achieve láyé ẹ̀, tó bá ti kà á, ó máa ṣalábàápàdé ẹ̀ ń bẹ̀.
Á kà, á kà, á kà. Àwọn gan wálé ní ìtinú yín ti yọ ìmọ̀ ní kó máa bọ̀ wá báyìí.
Kó má gbé fẹ́nìkan kan ó, kó jọ, kò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ́ o.
Àmín, àmín.
Khadijat.
Oh, Jamal, abẹ́fẹ́ ọkọ tèmi nìkan.
Àpèkẹ́.
Ẹ abẹ́fẹ́ mi, sórí ojú tó ń wò yìí pẹ̀lú bó ṣe ń ṣejú yìí, kò lè wọ́ọ̀kù. Ìwọ náà mọ̀ para ẹ̀ wòyà. Tábàdẹ̀ ní ká bẹ̀rẹ̀ yìí tó ń wá ẹ̀ pẹ̀lú bó ṣe lókun lára yìí kò ní da. Ẹ̀ tára ẹ bá ti yá dáadáa, ìwọ máa wọrí. Àṣẹ gbogbo nǹkan tó bá òkúkú mọ̀ pé mo sọ pé rárá rí. Ọkọ mi, ṣe máa. Alhaji. Ẹ gbà mí. Alhaji. Ẹ gbà mí. Ọkọ mi. Alhaji.
Mo kí ẹ̀yin ẹbí olóògbé, ìyá wa kú ara fẹ́ra kù. Orúkọ tèmi ni Barrister Agbọ́ládé Ọládàpọ̀. Èyí ni àkọsílẹ̀ olóògbé Alhaji Jamal Kórèdé. Mo ní ilé-iṣẹ́ mẹ́rin nìbàdàn, mo ní méjì lẹ́kọ̀ọ́, mo ní ìkan lóṣogbo. Mo sì ní owó tó tó 50 mílíọ̀nù nínú ilé ìfowópamọ́ mi àti 20 mílíọ̀nù tí ó wà ní nkíà ìyàwó mi. Báyìí, mo fẹ́ kí ètò ìpín dúkìá mi ṣe lọ nígbà tí mo bá sí láyé mọ́. Ó wù mí wípé kí ìyàwó mi kó má fi inú ilé yìí sílẹ̀ fún ìdí kan àbí èmi. Lára àwọn iléeṣẹ́ mi, mo finú fẹ́ dọ̀ yọ̀ǹda ìkan fún gbogbo ẹbí kí wọ́n jíròrò láàrin ara wọn, ẹni tó bá fẹ́ kó máa ṣe aṣojú ẹ̀. Mo yọ̀ǹda ẹ̀ fún wọn títí di ìgbà tí ọmọ mi má fi mọ ìdí pàtàkì tí mo fi gbé Quran lé lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí ní ṣe adarí gbogbo iléeṣẹ́ mi pátápátá. Ẹ ṣé. Ìyá wa, ẹ bá wa bọ̀ lọ́dọ̀.
Ọmọ dákun gbọ́ tóbi o, wọlé dáadáa tó ti jáde wá. Àgùntàn tó bá bá jàre dandan wá jẹ̀gbẹ́ o, a fi yíra gidi ní fọ̀rẹ́ ràn mí kí n mọ èèyàn tó jẹ́ náà ẹ̀.
Ẹ wá, ẹ tiẹ̀ dúró ná, mú ẹ wà yìí. Ah, nǹkan tó ń ṣe mí, ah, ẹ wò wá, ara nǹkan tó yìí máa ń sọ ló tún délẹ̀ yìí. Mo ń wo ọmọ ẹ̀lẹ́ lásán, ẹ wo, ó ń dánú bí èmi ọ̀rẹ́ kí n máa parọ́ fún ẹ. Kí ni gbogbo eléyìí náà? Ah, ojú ọ̀nà fẹ́ change wọn náà. Wàá kọ́ máa tẹ̀lé wa, máa tẹ̀lé wa bíi pé bóyá nǹkan kan ní ẹ o ò ní múra báwa ṣe kí tọ́ báwa ṣe rí náà, ọmọ ṣe rí á lè pa síbẹ̀ yìí náà. Wàá kọ́ borí wàá rí bí àwọn kíní. Èmi ò gbà tiẹ̀ o. Ìwọ náà wọnú lé ń sìn àwọn alúlé bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wò wá, wọ́n ń wò wá. Ọmọ tó fi ń wò wá máa wọ pé kí ló ń ṣe àwọn ilé, ta ló ń tẹ̀lé wọn yìí? Ah, tí wọ́n fúnra yẹn bá bọ́ ogun wọn tó wọ̀ tó ń rẹ́wà tó ní kó fine o beautiful, àwọn á kó ẹ̀jẹ̀ náà. Abẹ́ta kò change o, èmi ò like ẹ o.
O máa ráyè ẹjọ́, ó sì mọ̀ pé eléyìí ó ti mọ̀ la ọmọ AC ni. Ó yẹ wà wọ́n bí sínú AC ni, àwọ̀ nínú AC, tó bá máa wà nílé AC ni, ó jáde AC ni, kó dàbí àwa.
Ẹ wá fi ẹ lẹ̀, kí ló ń ṣe ẹ? Ọ̀gbẹ́ni lọ jókòó jáde. Ṣé inú kí la wà yìí? Inú AC la wà yìí. Pẹ̀lú bóun ṣe mú tó yìí, òun sọ̀rọ̀ AC. Èmi ò AC kọ́ la wà. Bẹ́ẹ̀ mi ti wà ní tèmi, òórùn mú bàjẹ́, òórùn mú mi. Ṣé ló dà pé kí n bọ́ aṣọ ọ̀rùn mi? Kọ́ má kàn sọ pé yẹn ya wèrè ni. Yóò dẹ̀ yẹ kí mo kàn ti fẹ́ ṣe o. Wá abẹ́tà bá ti délé, kó lọ pààrọ̀ aṣọ, kó wọ aṣọ náà máa kó ṣe irun, kó beautiful, kó lo face cap tèmi báyìí, ẹ ló fẹ́ o.
Ẹ wo, ìyẹn kọ́ ní nǹkan tó kàn báyìí. Ẹ̀yin náà ẹ wo, nínú gbogbo property tí dad mi ní, Quran nìkan ló gbélé mi lọ́wọ́.
Ṣó fẹ́ gbọ́ n tó what náà fún ẹ yẹn? Yẹ àwa àánú lébẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ àwọn méjèèjì, wọ́n ń wo èmi àtọ́rẹ́ mi pé kí ló ṣe wá. Ìwọ náà ká ní bó ṣe múra tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwa ṣe rí ni wọ́n náà ṣe rí ni. Wò má yẹ kí n tẹ̀, wọ́n máa kó ẹ jẹ. Ó kàn pretend lọ́bẹ̀ yẹn ni náà, tó lọ́ ń borí wèrè kan, wọ́n máa wọ ẹbí dúdú ní náà. Kò tẹ́ kó gbé wèrè tán pé lọ́wọ́ nìyẹn náà. Wọ́n gbé kúrò àlẹ́, má yẹ kí n sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ ká níwèé Ọlọ́run. Wọ́n gbé kúrò àlẹ́, kúrò àlẹ́ kò gbé fún ẹ, kó gbé ilẹ̀ kan fún ẹ lówó ńlá, ká lọ́ máa ṣayé báyé lọ. Ìwọ náà wò kò dà wá sí ká máa wò, ká máa jẹ Quran.
Ọ̀rẹ́ mi, ó ti parí ẹ̀, bí a máa lọ Ọlọ́run.
Ó dà pé ìwọ náà kó máa borí látòrí délẹ̀ náà, borí máa bò kó jẹ́wọ́ ara ẹ̀.
wọ́n máa fún ní Ó dáa.
Ṣe pé o ṣe pé kìíní kan gba èmi náà fún Quran bí ogun, mo máa fọ́ ògbé, máa gún wọn azin. Máa fọ́ wọn dànù.
Wọn lu Ọlọ́run gba ojú borí wọn ní fún ẹ̀ ń kúra ẹ̀.
Wọ́n ti dẹ́ pé orí ó tutù. Ó tutù o, èmi ò ní gbogbo wèrè ilé ìtẹ́ ìbá kiri.
Ẹ sàlámà lẹ́kùn.
Wa alaikum salam.
Ẹ mo rí pé ẹ ń jáde, ẹ mú Quran dání ni.
Ẹ bẹ́ẹ̀ ni, òde tí mo lọ kò gba kí n gbé Quran dání ni, Ajia.
Ẹ gbà mú fún.
Ẹ fún mi ní Quran?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Lọ́la kún fún àkànṣe Ọlọ́run, ẹ gòkè, ẹ ṣé gan. Ẹ Ajia, a fi bá a mọ̀, ẹ lè tún fẹ́ rí mi, ó ti yẹ nítorí oore tẹ́ ṣe yìí. Ẹ ilé mi ò jìnnà síbí. Ṣẹ́rí lè ilé kejì, ilé tó wà lẹ́yìn ẹ̀ yẹn, ẹ kọ̀ débẹ̀, tẹ́ bá ti béèrè Alhaji Sheikh Kọ́ọ̀zì Muhammadu Kọ́ọ̀zì Ọmọbọ́láńlé kò ní ṣì.
Wá fìyẹn lẹ̀, kí ló fẹ́ jọ? Ẹ wá, ẹ gbàdúrà, àdúrà yẹn ti pọ̀ ju, ó ti tó gẹ́.
Tẹ̀ the same. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹbí mi lọ́nà gbogbo.
Ẹ dúró de wọn, ti nọ́mà dá lọ.
Èèyà. Masala.
Salam.
Allahu Akbar. Àtàkùn alákùn.
Ló kàn fọ́ hand mi ni. Ah, ó wà ń bẹ̀ gan. Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí náà?
Kí ló ń ṣe ẹ́ tó ń wà báyìí tó kàn lọ ń build anyhow?
Ó tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mí gan. Kí ni mo mọ̀ ń pa èkó tó wà ní Quran? Kí ni mo mọ̀ ń pa Quran? Tó ń sọ pé bàbá mi ní kó gbé Quran fún mi, kò ní kó fún mi lówó, kò ní kó fún mi ní company, kò ní kó fún mi nílé. Ó máa ń gbé Quran fún mi. Mo ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mi tiẹ̀ understand. Can you imagine?
Ṣó fẹ́ gbọ́ mi? Olórí burúkú tó ń pè ní lọ́ọ̀yà yẹn, eléyìí tó lọ ń gbé ẹjọ́, tó lọ ń fún ẹ láwọn old story yẹn, tó lọ ń sọ fún ẹ wípé Quran kan wà àbí kan, code kan wà àbí kan yẹn, wàá pè jókòó ni. Tó wá lọ́wọ́ olórí burúkú lòun, orí òun ò pè, tó lọ ń ṣe wèrè fún ẹ, àbí tó lọ ń ṣe bákan bákan fún ẹ, tó fẹ́ lọ máa sọ fún ẹ pé bóyá pé òun kàwé kan débì kan. Ọgbẹ́ni, máa jẹ́ kó yé wípé ìwọ láwọn olùgbèjà. Ṣó tí wọ́n fẹ́ gbọ́? Ṣé o pọ́n kẹ́mi gbọ́dọ̀ gbọ́ ògbóró àwọn ọ̀rọ̀ báyìí? Tó bá gbọ́ ògbóró àwọn ọ̀rọ̀ báyìí, àwọn wọnú lé yàrá yà wọn máa jẹ́ lé yà wọn run ni. Wo tó bá dọ̀hùn, tó lọ ṣe bí wèrè, tó bá ṣe bí olórí burúkú bá kan, wá fẹ́mi ní headlines. Jẹ́ kẹ́mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Súnmọ́ mi bí ọmọ ìyá sọmọ ìyá, ọmọ kan máa kú fún ẹ láti ilẹ̀ ni. Tí o bá fẹ́ kọ́ kírun sí òun lára, tó o bá fẹ́ kí ìyàwó ẹ̀ ṣopó bó ṣe wà yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn máa jẹ́ kó mọ̀ wípé ilé ayé ẹ̀ ó kù síbi kan tó yẹ pé òun kò ní wò tán. Máa yẹ kó mọ̀ wípé àwọn òǹṣọ́mọ tó lè máa tẹ̀lé ojúmọ́lẹ̀ àbí kò fẹ́ dáa fún ni. Ogun bàbá tiẹ̀ ni wọ́n máa jókòó jẹ́ ni. Wọ́n máa sùn lé o, tó bá sùn lé bó ṣe wà ẹ̀, ó ti jẹ́ tán nìyẹn o.
Tó bá jẹ́ kó wọ́n padà sí lóyìnbó ni, mi ò rò pé wọ́n lè ṣe irú nǹkan, ṣùgbọ́n wọ́n padà ní.
Anyway, mo like bó ṣe wà yìí.
Both interior and exterior, ó wà very very okay gan. 43 million lẹ́ni tó ní sọ pé òun fẹ́ tà. Wọ́n padà sílùú òyìnbó ni.
Mọ́ títí yín kọ́, ó jẹ́ lọ?
Pẹ̀lú tèmi, ó jẹ́ 45.
45. Ah, anyway, alaye, ẹ má jẹ́ ká tọra wa lórí tata wa. Ẹ jẹ́ kí n ṣe mọ́ tí yín yẹn ní 43 because ẹ gbọ́n ṣe máa gbádùn mi, a ṣe máa flex.
Ah, okay, ẹ kà ṣe ní gbogbo ẹ̀ ní 44, pẹ̀lú tèmi kó jẹ́ 44.
Nice one, no problem, because àánú Ọlọ́run lèmi náà rí gbà ṣẹ́gẹ̀tẹ̀. Owó sàárà ni mo kàn jẹ. Ọlọ́run ló gbá láàánú dìde sí mi, ẹlẹ́dàá ìkẹ́ ó ti àti dádì mi ló gbé sí mi, so ẹ̀yin náà ti jẹ́ ń bẹ́ẹ̀ nìyẹn.
Wow.
All right, thank you very much. Mo tẹ̀ like gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ yẹn.
Cousin.
Toibat.
So, ó gbẹgbẹ ó Samuel lè Samuel náà lọ́wọ́ ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí là ń work?
Wọ́n fi ogún tèmi sọ̀rọ̀.
Ogún ẹ̀ fi ṣọ̀rọ̀ azar, I don't understand. Kí ló ṣe é tó ṣe báyìí náà? Kọ́kọ́ yójú kínní kúrò, kò ń ṣọ̀rọ̀ ara.
Cousin, where is my Quran?
Quran?
Yes.
Tọ́ìbá, kò ń ṣe nǹkan tó le. Quran yẹn mo ti fi dógún, mo ti fi dọ́gbọ̀n, mo ti fi kọ́lé, ra mọ́tò. Ó ọdún tó lè bèèrè lọ́wọ́ kan fún àwọn bí ó mọ tó ṣẹlẹ̀. Má pa mí, ó dà ya, name your price, anything tó bá ti fẹ́, anything. Ẹ wàá béèyàn gidi jẹun, ó ti gbọ́ pé ah, má ṣe báyìí.
No. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mi. Quran mi ni mo need. Á dùn ẹni gbogbo ni. I need my Quran. Yes.
Kazeem.
Anakumila.
Hey. Kazeem.
Anakumila.
Ṣé o mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan? Má jẹ́ kójú kó tì mí o. Kazeem, lílọ ló ń lọ yìí o. Rántí pé a ní nǹkan kan tó kọjá Ọlọ́run.
Allah. Allah.
Kó o wá rántí ọmọ ẹni tó ń ṣe. Má jẹ́ kójú kó tì mí. Wojú mi, Kazeem, torí ojú lọ̀rọ̀ wà o.
Lílọ tó ń lọ yìí, má jẹ́ kí ìjọ̀gbọ̀n kó gba ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn ẹ o. Má jẹ́ kí eré kó gba ọ̀rọ̀ Ọlọ́run dànù lọ́wọ́ ẹ o. Wọ́n ti pé Ọlọ́run ọba ẹni kan ṣoṣo lọ́ba tá a ní o. Kazeem, Kazeem, má jẹ́ kójú ti èmi àti àwọn ẹbí ẹ, ṣùgbọ́n Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àfáà mi, èmi náà fi ń dá yín lójú ní àsìkò yìí pé anything ò ní gba ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn mi. A ní anything yàtọ̀ sí Allah. Èmi náà ò ní dojú tì yín. Ṣe masala.
Ṣé o lówó ọkọ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illa subhanallah Alhamdulillah astaghfirullah.
Afa.
Assalamu alaikum.
Ẹ wo afa, Kazeem la béèrè.
Mo tiẹ̀ sálámọ̀ sí yín, ẹ̀ tiẹ̀ dá mi lóhùn.
Ẹ wà lájẹ́ ìgbà gbogbo yẹn. A ní Kazeem la béèrè. Ó dáa, full name ẹ̀ is Kazeem abikini. Àá náà lọ sí school, ẹ bá rò pé bí a local o. Kazeem lorúkọ ẹ̀ ń jẹ́ gangan. Abẹ́tà kẹ́ wọlé kẹ́ bá pè jáde mi báyìí kó dá wa lóhùn kó tá a wá sí báyìí fún nìyẹn.
Ṣé kìí ṣe pé ó jí yín ní kankan àbó jí yín lówó?
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀, kò jí wa lówó, kò sí tó kọ́ ẹ pẹ̀lú yẹn, ẹ kò bá pè jáde.
Ẹ wo, ọ̀rọ̀ tẹ̀sán ẹ̀rọ gan ni Kazeem jí mi ní Quran. Quran tó dẹ̀ jí, ibẹ̀ ní gbogbo ìgbésí ayé mi wà, ibẹ̀ lógún mi wà, sọ ẹ bá ń pè jáde.
Mo lẹ ti gbọ́ yẹn o.
Kazeem ti wá rìnrìn àjò, ó ti lọ lọ́rìn.
Ìlọrin. Ìlọrin kí ló wà ní?
Kò sí bí ìyẹn ṣe fẹ́ mú jẹ tí ìbá tí mú un balẹ̀ kí sọ́ọ̀dẹ̀ wọn ògùn, ọkàn mi ò tí ì ní balẹ̀.
Èmi ló jà lólè. Ok, àwọn kan débẹ̀ ẹ̀ nà mo ti àwọn kan wá àbí ok.
Wàá sùn lé yàrá ẹ̀.
Ẹ̀jẹ̀ aṣàn gbogbo ilé wọn la máa nu pátápátá.
Ikú ló wà padà last ọ̀rọ̀ ayé ẹ̀.
Àṣọ.
Àbètí lùkẹ̀rẹ̀ bàjẹ́rẹ́ gbé mi lékè ajé.
Àjíà, ṣé kókó mi bẹ́ẹ̀ ló lẹ́fà?
Salamu alaikum.
Wa alaikum salam.
Kazeem la béèrè.
Àfa Kazeem, lóòótọ́ ló lóun délé ni, òun náà la sì ti ń retí, àìtí ìgbìlá látàárọ̀ fà.
Mo rò pé lórí burúkú ni ẹ. Àwọn ọmọ ọlọ́bẹ̀rẹ̀ sọ tó ń lo fa fún. O fẹ́ kí n fìgbà tí fa etí ẹ, mo rò pé kí n ṣí èrè.
Ìyá wa, afọ́mọ̀ lè parọ́ fà. Afọ́ Kazeem ìdébí. Àtọ́rọ̀ láti retí wọn ìdébí fa.
Ọkọ̀ ń fa, ọkọ̀ ń fa ṣá. Àwọn wèrè.
Láìlá, láìlá.
Alájà, wojú mi. Ṣọ́wọ́n ẹ̀kọ́ kírun dọ́rùn. Sórí táyé ò bá fẹ́ bàjẹ́, tó o fẹ́ jọ́run kò mú tọ́. Níbo la fà Kazeem wa?
Wọn ò lè parọ́.
Àìní lè sọ̀rọ̀ ẹ̀, òun máa yẹ kó lọ ṣàlùwàlá lọ́rùn.
Lóòótọ́ Kazeem ò sí ilé o, bẹ̀tà bá rán yín sílẹ̀ fún ẹ, ṣe kinní yẹn fún ọ.
Wọ́n ní arán ẹ sílẹ̀. Ajẹ́ kò ní dá síyàwó ẹ̀ dáhùn.
Ọlọ́pàá, kí lẹ gbé wọn wá ṣe níbí?
Òkú ìjọba lòkú yìí, kódà èyí tẹ́ ẹ sin kò yẹ kẹ́ ẹ sin.
Ọlọ́pàá, báwo lè ń sọ̀rọ̀ báyìí? Òkú mùsùlùmí ni wọn gbọ́dọ̀ pẹ́ńlẹ̀, aago 4 ò gbọ́dọ̀ lù.
Kò ń ṣe òkú mùsùlùmí o, òkú ìjọba ni o. A gbọ́dọ̀ tọpinpin àwọn tó pa wọ́n, ẹ gbọ́dọ̀ sin wọ́n o.
Mi lè parọ́ fún yín sá. Àfà, ẹ mọ̀ pé kéèyàn fún mi ní mọ́tò, kó fún mi ní ilé, kó fún mi ní ohun mèremère nílé ayé, mo lè máa appreciate ẹ̀ tó kó fún mi ní Korean. Mi ò mọ̀ wọ́n rí, mo kàn dídí ń lọ ní ọjọ́ yìí, wọ́n dẹ̀ rí mi lọ́nà willingly, Wọ́n ní kí ló dé tí mi ò mú Quran dání. Mo ní òde tí mò ń lọ bá òde Quran lọ. Wọ́n dẹ̀ ní kí n gbà. Alukuran mo appreciate ẹ̀ ju anything lọ pé kódà even èmi ni mo tún sọ fún wọn pé torí oore mi lè ti bẹ̀ yọ pé ilé mi o, ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí ni, láì mọ̀ pé nǹkan tó máa já sí rẹ̀. Mi ì lè parọ́ fún yín, àfa mi.
Kazeem, mi ò ní gbàgbọ́ ní gbogbo ohun tó sọ sílẹ̀ yìí, nítorí pé tó bá jẹ́ pé bí àwọn aráàlú lọ́jọ́ yẹn táwọn ará bíi wá ká mi mọ́ṣáláṣí ni, n tá à ń sọ ikọ́ làbá máa sọ o, n tá à ń sọ ikọ́ làbá máa sọ o. Àwọn ọmọ tó wọn mọ tó ń jẹ́ sàlámà láìkùn, mo ṣe sàlámà láìkùn warahmatullahi wabarakatuh, wọ́n ń wò báyìí ni pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ń bolo ti pàdé àwọn ọmọ àṣetánì báyìí.
Àfa mi, nígbà tí mo dé ìlú ọ̀hún tí mo rí tí wọ́n ti pa àwọn fámìlì mi bẹ̀ náà, ó ya èmi náà lẹ́nu pé ṣé nítorí Quran ló jẹ́ kí n tètè pè yín kí n máa sáré bọ̀.
Ṣe fẹ́ gbọ́? Ọ̀nìyàn tí wọ́n máa sọ Elédùmarè. Orí ìrìn báyìí ló máa kú sí. So at last, a tún mú yín again. So at last, yeah, ah, tí máa fún ẹ nígbà àrùn wa máa wálẹ̀ kiri.
Mo rò bó ya wèrè.
Láìlà ìlàlà láìlà.
Ẹnu dákẹ́.
Láìlà.
Alhaji. Alhaji. Kí ló ṣe bọ̀? Mo ṣe ń wò bí ẹni pé kí n sánṣẹ́. Nítorí pé mo wà lẹ́nu iṣẹ́ kò lè jẹ́ kí n mọ ọ̀rọ̀ àti máa fi ẹ́ dà. Àmọ́ when next tí n bá tún bá ẹ pàdé, máa ṣí ẹ bọ́ ṣe ṣe ṣojú.
Babes, it's okay now. Wetin be this? Let's go jàre, kí ni gbogbo yẹn?
Ò fún ni ìwọ orí bàlájì ṣe ń pariwo.
Gbàgbé yẹn kí la bá wa bí o mọ ọmọ ilẹ̀, let's go.
Ọ̀nà ó yẹ kí n jẹ iṣẹ́ ọmọ. Ó kàn wojú mi látẹ̀kọ̀ pé sọ̀rọ̀. Lọ́wọ́ kó ti lọ́wọ́ ó lọ má.
Ẹ tó bá wojú ẹ dín pẹ̀lú ẹ.
Ẹ wọ́n ní kí n fèsì ẹ̀. Ó gbá ní orí ẹ̀ wọlé. Ó yà bọ̀.
Láìlà. Láìlà, àwùsùbìlà, ojú yín.
Toibat, Toibat, dìde, dìde, dìde.
Aláàjì, ẹ̀ṣẹ̀ mi ti pọ̀ gan-an.
Ṣé pé wọn náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ pọ̀ gan-an?
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ó dáa, mi ò bínú mọ́. Ó rí Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì. Ṣé o wá rí Ọlọ́run ọba tó dá ẹ̀ṣẹ̀? Òun ló dá àforíjì o. Òun náà ló dá wa tá a máa máa dá ẹ̀ṣẹ̀ yìí náà. Bá a bá ti wá dá ẹ̀ṣẹ̀ tá a ti tọrọ àforíjì, Ọlọ́run máa ń foríjì nínú o. Mi ò bínú sí ẹ mọ́, mo ti foríjì ẹ. Mi ò bínú mọ́. Toibat.
Naam.
Ṣé o rí Quran tó gbé dání? Ah! Quran tó gbé dání. Bàbá ẹ̀ mọ ohun tó ń ṣe kó tó di pé ó fi Quran sílẹ̀ fún ẹ o. Ó rí Quran yìí. Bàbá ẹ̀ ti mọ̀ pé kò ní jẹ́ o kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní jẹ́ o rìnrìnkúrìn, kò ní jẹ́ o hùwàkiwà, ó ò dẹ̀ ní sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni. Ìjọba Ọlọ́run á tún wá jọba lórí ọkàn àyà ẹ. Bàbá ẹ̀ mọ ohun tó ń ṣe kó tó di pé ó fi Quran yìí sílẹ̀ fún ẹ. Ṣé o wá rí èmi ní ilé ni èmi lọ́kọ ni èmi ní gbogbo nǹkan mèremère tó dá nílé ayé yìí ni. Bàbá ẹ̀ ò fẹ́ kó jọ ẹ́ lójú ni. Ó mọ̀ pé tó o bá ka Kùránì láti ìbẹ̀rẹ̀ dé ibì kan, gbogbo mèremère ilé ayé ò ní jọ ẹ́ lójú. Wàá mọ̀ pé Ọlọ́run ọba ẹnì kan ṣoṣo, ó nìkan lọ́ba tí a gbọ́dọ̀ mọ̀ pé a ní pé èèyàn dín nǹkan kan kò yé. Toibat, má jòjú ti bàbá mi tó wà lọ́hùn, má jòjú ó tì ó, mi ò bínú mọ́.
Ẹ bá mi bẹ̀ daddy mi. Kó dáríjì mi. Ìgbà ìmọ̀ ni.
Bàbá ẹ̀ ti dáríjì ẹ̀. Èyí tó dùn mọ́ mi nínú jù ni wípé òun gan realize fúnra rẹ̀ wípé èèyàn kì í lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́. But ó wá jẹ́ pé gbà tó ti ń lọ ni. Ó ti dáríjì ẹ̀. Ó ní kí n sọ fún ẹ pé ti tán nù òun pátápátá. Ó dẹ̀ ní kí n sọ fún ẹ wípé Quran tó wà lọ́wọ́ ẹ̀, ó lóò gbọ́dọ̀ fi ṣeré rárá. Ó ní gbogbo bó ṣe máa dá fún ẹ pátápátá ó ló wà nù Quran. Ó ní gbogbo àlùbáríkà ẹ pátápátá ó ló wà nù Quran. Ó ní kó kà from beginning to the end. Ó lóò gbọ́dọ̀ pé fẹ́nìkan ni. Ó gbọ́dọ̀ yá àyàn kà. Ohun tó wà ńbẹ̀, èmi kò tí ì kà tán rí. But ó ṣàní pé kò gbọ́dọ̀ ti part away from you, kò gbé dání títí láéláé ni. Bàbá ẹ̀ ò bínú sí ẹ mọ́ o. Ó ti dáríjì ẹ o. Ìwọ ni kó wá dáríjì rẹ, kó ṣàánú ara ẹ, kó ṣàánú ara ẹ.
Èmi náà fi ń dá yín lójú pé láti wákàtí lọ, ajá mi ò ní padà sídìí èébì mọ́.
Tó o bá sọ bẹ́ẹ̀, inú mi á dùn. Tó o bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, inú mi á dùn.
Àwùsùbíláì minash shaitani rajim. Ẹ wo bẹ́ẹ̀ ṣe múra wá sílé mi.
Kí ni problem ẹ? Kí ló ń sọ lẹ́nu tí kò dùn lẹ́nu ẹ̀? Ìwọ ní báwa ṣe múra pé à múra dáadáa. Jọ ṣé adá kan sára ni àbí a ṣe rí sójú? Àbí kò kí ṣe wípé báwa ṣe múra ìwọ náà ṣe múra tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Àbí àrùn ẹ nírú nǹkan tó lọ darí bò yìí ni?
Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn. Mo mean pé ẹ̀yin náà ẹ wò bẹ́ẹ̀ ṣe múra, ẹ wò mí bí mo ṣe múra. Ẹ ilé mùsùlùmí lẹ̀ ń bọ̀.
Wo ẹ̀yin ọ̀rẹ́ mi, mo kò fẹ́ kẹ́ gbọ́ tẹnu ẹ̀ ni. Torí pé orin tó ń kọ sí mi létí ní gbogbo ìgbà lélẹ́yìí, èmi ò wá lè sọ o. Bóyá torí ogun rádaràda, ogun òṣì kan tí wọ́n gbélé lọ́wọ́, òun ló fi ń wò níwò pé àwa yìí kò yẹ káwa gan survive. Tí bá ń bá sọ̀rọ̀ báyìí, ń ṣe ló máa gbà sódì ni.
Ṣó fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi? Bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, kò ṣe pé kò fẹ́ ká débi mọ́, kò fẹ́ wa mọ́ rárá ni. Kò fẹ́ rí wa mọ́ nínú life ẹ̀. Ok, àwa náà accept o, tó bá lò fẹ́ rí wa mọ́, no problem. Kò sí wàhálà, àwa ti gbọ́ ọ, àwa náà dẹ̀ fi ṣèbínú. Bó o ṣe fẹ́ àwa mọ́ yẹn, àwa náà ní ìdẹ̀ mọ́. Àbí kílẹ̀ ni mo sọ? Wá gbọ́, ṣé báwa ṣe ń lọ yẹn, àwa ń lọ for good ni. Ẹ ṣé next time, next time tí wọ́n máa rí wa báyìí, ah, gbàgbé wèrè, wàá rí wa pẹ̀lẹ́ ṣí ńlá ni o.
Bẹ́ẹ̀ni.
Mo mí pé wàá rí ẹnì kọ̀ọ̀kan àwọn táwa ń bí pẹ̀lú mọ́tò jíìpù ńlá ńlá lẹ́gbẹ̀ẹ́ nídìí wa ń kọ̀ọ̀kan. Má rò àwa pé o, torí pé Ọlọ́run ti gbé àwa ga. Ẹ̀yin babes, ẹ jẹ́ á máa lọ.
Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn.
Ẹni fi ẹ́ lẹ̀ o.
You better do
Ẹ kọ́kọ́ lọ ṣe bẹ̀ fún o. Ọlọ́run. Lẹ́ fi yọ̀ gan, lẹ́ fi yọ̀ já.
Ẹ jẹ́ ká ṣètò ẹ̀mí débìlì. Àwọn ètò ìjọba ọ̀gá ń gbà pàpà gan owó ó ṣe ẹ̀ṣẹ́ léṣe. Aláṣẹ rẹ̀ ẹ̀ṣẹ́ léṣe. Ẹ mọ̀ ẹ̀ṣẹ́ léṣe ládùúgbò yìí, ọ̀dẹ̀ wúlò. Ọ̀nṣẹ́ èèyàn burúkú nù, àwọn ìjọba yín gan pàpà gan ń gbowó ni. Kẹ́ bá ní ìdòwò ká fún yín. Ẹ fún wọn lè kẹ́ ẹ ṣe.
Láìláìláìlá. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná, àmọ́ ẹ fẹ́ gbọ́ sí mi lẹ́nu. Mo rò pé bí mo ṣe rí ẹ lẹ́nìí, bóyá ó máa jeep kan lè máa park síta ni. Èyí tó bá wà yẹn, èmi ò fẹ́ involve ara mi sí problem kankan mọ́ o.
Wo, inú ló ṣì ń bí ẹ. Ṣó dẹ̀ rí gbogbo ìgbà yẹn, ìbínú gan-an ló jẹ́ káwa máa sọ owó nǹkan táwa ń sọ yẹn. Kò ń ṣe pé bóyá àmì ẹ̀ lọ́kàn ẹ̀ wá fojú wò wípé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a lè rẹ́ni bá sọ̀rọ̀. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Bá ṣe máa yọ àwọn ladies yìí kúrò nínú ìnira tó wà yìí, bá ṣe máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, tá máa yọ wọ́n Tójú òfin ní ti àwa méjèèjì, òun ni jẹ́ kí èmi àti ẹ kẹsẹ̀ bọ̀ báyìí, because tí ó bá kí n ṣe wípé boyfriend mi tí mo ní ní station bẹ́ẹ̀ yẹn ni, mi ní mọ ogun nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ yẹn. Òun ló ń fún mi ní information pé àwọn ladies yẹn, ìyà ń jẹ wọ́n gidi. Ó ní gbogbo agbára tí mo bá ní, òun ni kí n sà láti make sure pé mo mú àwọn ladies yẹn kúrò ń bẹ́ẹ̀ yẹn.
Ṣòrí, kò sí nǹkan kan tí mo fẹ́ dá síbẹ̀. Meanwhile, mo ti promise alájà pé mi ò ní ever ever tún rìnrìn ìdọ̀tí mọ́, so mi ò lè dá sí. Tó bá yẹ pé ẹ pè mí fàdúrà, ó yá, anytime mo ready. Bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwùsùbíláì mi náà ṣètò ní ojú ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. Tí alájà bá fi wọlé, tó bá bẹ́ mi báyìí, ìṣọwọ́ tó ṣe máa lé ẹ ò ní láìkẹ́, so abẹ́tà kan ara bọ́tà jẹ́ jẹ́ǹsìn.
Wo, ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, ìwọ gangan ló lójú tì. Ṣé wàá fẹ́ gbọ́? Wá wò, òun ló máa ń kọ́kọ́ rí, ìwọ náà gbà.
Tòró ti láfẹ́ dà sí rọ́ọ̀fù kejì sẹ́yìn.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ láti Ayédọ́gbọ́n police station láti wá. Ẹ Sista Toibat, mi ò fẹ́ kẹ́ sọ ohunkóhun tàbí dé àgọ́ wa.
Ẹ ọmọ mi ò kì í ṣàpàyàn, kí ló dé?
Mr. Ibat, ẹ nawọ́ yín síwájú, òfin ìlú wa ó dè yín.
Mọ́mì.
Toibat, kọ́kọ́wọ́ kọ́wọ́ fún wọn lójú bọ́.
Ẹ wo Mr. Toibat, ẹ wo yìí, ó ti pẹ̀lú àwọn òṣìkà tó ń da ìlú ìlànà, so àṣírí wọn ti tú, àwọn tó kọ ẹ wà lágọ̀ọ́ wa.
Èmi mo mọ̀ bí.
Mọ́mì. Mọ́mì.
Ẹ gbàgbé.
Hey.
Mú. Mọ́mì.
Ọlọ́pàá, èmi mo mọ̀ bí. Kí ló ṣe? Mo dáhùn. Kí ló ṣe?
Alhaji, afa cousin, ṣebí mo ti bẹ̀ yín.
Sista Toibat, mi ò mọ anything nípa ọ̀rọ̀ yìí o, Ọlọ́run dẹ̀ rí. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ yín ló ń dòdà kan bá mọ́ ọ̀rẹ́ yín kejì òun ni.
Lóòótọ́ ni a ti yọ̀ǹda ọ̀rọ̀ yìí fọlọ́run, tá a ti sọ pé a fẹ́ wàhálà, àmọ́ ńgbà táwọn ìjọba wa ń sọ pé àwọn ti lọ́wọ́ sọ̀rọ̀ ìpọ̀ jù, ọlọ́rọ̀ ti lẹ́jọ́ apààyàn nú.
Ta ló pààyàn?
Ee mọ́mì, mo ti sọ fún yín pé kí ẹ má sọ wọn kó tá máa fi jágọ̀ wa. Let's go.
Ọjà. Ọjà o. Ọjà o.
Ìgbẹ̀yìn lẹ̀dá, ìgbẹ̀yìn láàyè, ìgbẹ̀yìn ló ń gbogbo ohun gbogbo á padà tán bó pẹ́ bóyá. Ohun tó lọ á padà bọ̀ bó pẹ́ bóyá. Ṣé ẹ rí gbẹ̀yìn o, àbí ẹ wá rí bí tá a bá ń bá ní sọ ò ká máa gbọ́ ni? Ṣé ẹ rí gbẹ̀yìn o? Wọ́n wí tiwọn ṣe bóyá kọ́ mọ̀ gbọ́. A ó má balẹ̀ rí nípa mà ní bó bá dọ̀la a ò ní jẹ̀bi ohun ọmọ kẹgbọ́ ẹgbọ́n tóbi o, ẹgbọ́n tóbi o.
Ẹ ẹ ẹ ọmọ ẹni máa lógún ẹni.
Ṣínà ìràwọ̀ mọ̀ sọ.
Wí kó yà gbọ́ ni kó má má lè rí parun mà ní.
Kó má má lè rí
bá dọ̀la ní ogun mi ní.
Jàgídíjàgan kò gbáyé pẹ́. A ó máa ń sọ ní lórúkọ tí ò dá màmá ní ọ́. Ọmọ ẹ̀gbọ́n wọn tó bí ọ́, ẹ̀ṣẹ̀ tó bí ọ́, abáwọn láyé ni wọ́n lè ti wá sí gbọ́. Ẹ̀gbọ́n tó bí ó kọ́mọ lè gbọ́ tìyín gan bó bá dán.
Ni mo ṣe gbà pé bàbá mi nífẹ̀ẹ́ mi bí ojú ẹ̀. Sórí Quran tí bàbá mi gbélé mi lọ́wọ́, Fẹ́ kí n ní ìmọ̀ Ọlọ́run ni. Ó fẹ́ kí n mọ nǹkan tó jẹ́ orúkọ Ọlọ́run ba. Ẹni tó bá ní ohun tí mo ní lọ́wọ́ ẹ̀, ó ní ayé, ó ní ọ̀run. Òótọ́ wọ́n condemn mi. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó condemn mi láyé bíbá ẹ̀, mo mọ̀ pé wọ́n condemn mi lọ́run tó bá dọjọ́ àlìkíyámọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Alhamdulillah. Ogún tèmi rèé o.
Ọgùn mi ni o. Ta ló mọ̀gùn tóbi àfìsílẹ̀ fọmọ tán bá lọ tán? Kó má má jẹ́ kọ́mọ ó sọnà ní màmá ni ó. Kò gbọ́ tóbi, kò rí nílànà tóbi là sílẹ̀ o. Tó bá padà wà bú ẹ lọ́wọ́ ńkọ́.